Ẹ̀yin ìyá wa, ọ̀rọ̀ kan tí ń jà láti bí ọjọ́ mẹ́ta. Ṣùgbọ́n nígbà tó di ẹnì keje tó bá mi sọ̀rọ̀ yìí, mo ní ó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ó yẹ ká yanjú ẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ fún wa yanjú lónìí. Kí ni ìdí tí ẹ fi fẹ́ àwọn ọkọ yín tàbí tí àwọn ọkọ yín tán fi fẹ́ yín níyàwó? Ǹjẹ́ ẹ ti ẹ̀ rò wò pé kí ni ìdí tí mo fi fẹ́ ọkùnrin yìí àbí kí ni ìdí tí ọkùnrin yìí fi fẹ́ mi? Ṣé nítorí pé mo ti tó láti lọ́kọ ni òun ni mo dẹ̀ ọkọ rí ni? Tàbí nítorí pé a jọ ní àjọsọyépọ̀ wípé a fẹ́ jọ gbé gẹ́gẹ́ bí tọkọtìyàwó? Àbí nítorí pé èèyàn kan ránṣẹ́ sí yín pé ẹni yìí dẹ̀ níwà o, ẹ lè fi ṣe aya àbẹ́ lè fi ṣe ọkọ? Ǹjẹ́ ẹ rò wò kí ló dé tí mo fẹ́ ẹni tí mo fẹ́? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà ẹ rò wò kí ló dé tí mo fẹ́ ìyàwó mi? Ní ọjọ́ ìgbéyàwó a máa ń sọ pé ìdí mẹ́ta pàtàkì ni a ṣe dá ìgbéyàwó sílẹ̀. Ṣùgbọ́n ìdí tá a fi ń ṣe ìgbéyàwó pọ̀ gan-an, màá dẹ̀ sọ díẹ̀ fún wa ńbẹ̀. Ìdí yàtọ̀ láti ọ̀dọ̀ ọkùnrin kan sí ọkùnrin míì. Ohun tí ọkùnrin kan fẹ́, ọkùnrin míì ò fẹ́. Ó yàtọ̀ láti ọ̀dọ̀ obìnrin kan sí ọ̀dọ̀ obìnrin míì. Ohun tí obìnrin kan fẹ́, obìnrin míì lè máa fẹ́. Fún ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ìdí tí wọ́n fi ń fẹ́ ìyàwó á pa ní ọ̀dọ̀ wa ń bì, ní sáìdì ọwọ́ ọ̀dọ̀ wa ń bì, ìdí ni wípé kán bá lẹ́ni tó máa bá wọn tọ́jú ilé wọn, kán bá lẹ́ni tó máa dáná fún wọn lásìkò, ẹni tó máa gbọ́ oúnjẹ fún wọn lásìkò, ẹni tí ó máa tọ́jú wọn, tí ó máa gẹ̀ wọ́n, tán máa máa ránṣẹ́, bá mi ṣe lé, bá mi ṣe tọ̀hún. Á lóun fẹ́ mú àwọn òbí òun sọ́dọ̀, wọn jìyà lé òun lórí, òun fẹ́ tọ́ wọn, òun fẹ́ kẹ́ wọn, òun fẹ́ gẹ̀ wọn, so òun fẹ́ fẹ́ ìyàwó tó máa bá òun ṣe ìtọ́jú àwọn òbí òun. Ẹlòmíì tiẹ̀ sọ pé òun fẹ́ ìyàwó tó máa bá òun dúró sílé nígbà tóun ò bá sílé tàbí tó bá wà lẹ́nu iṣẹ́, wípé òun láti ní obìnrin tó dáa tó máa bá òun dúró sílé. Fún àwọn obìnrin míì, ìdí tán fi fẹ́ ọkọ, ọ̀tán fi fẹ́ ọkọ wọn, ọ̀tán fi fẹ́ fẹ́ ọkọ, ó ní pé kán bá rẹni tí ó máa tọ́jú wọn, tí ó máa náwó fún wọn, tí ó ralẹ̀ fún wọn, tí ó máa tọ́jú òbí wọn, tí ó fún wọn lówó tó fi kọ́lé, tó fún wọn lówó tó fi lọ lóyìnbó, tó fún wọn lówó tó fi jẹ́yàn. Ìdí míì tí obìnrin míì fi fẹ́ ọkọ ẹ̀. Ẹlòmíì dẹ̀ ní ó rí pé ọkọ òun ní oore ọ̀fẹ́ àti wà nílùú òyìnbó, tó ń bá fẹ́ á wá mú òun, òun náà tún fi ọgbọ́n, òun á mú àwọn òbí òun lọ síbẹ̀ nípasẹ̀ ọkùnrin yẹn, àwọn á gòkè. Wọn ò ní ìdí ti Ọlọ́run. Kò sí ìdí pé à ń torí Ọlọ́run ní kí n ṣe báyìí, ó ní mo ṣe fẹ́ ṣe. Nítorí ìdí tara mi, kí n bá tẹ́ ara mi lọ́rùn, kí n bá ṣe ìfẹ́ inú mi, kí n bá gbádùn ayé mi ni àwọn ẹlòmíì wọ́n ṣe fẹ́ ìgbéyàwó. Ẹ̀yin dádì mi, ẹ̀yin mọ́mì mi, kò ń ṣe nítorí ìdí yìí tẹ́ ń kà yìí ni Ọlọ́run ṣe dá ìgbéyàwó sílẹ̀. Ìdí títí yín tẹ́ fẹ́ fẹ́ ọkọ yín nìyẹn. Ṣùgbọ́n ìdí tí Ọlọ́run fi dá ìgbéyàwó sílẹ̀, ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run ni olùdásílẹ̀ ìgbéyàwó? Iṣẹ́ àmì tí Ọlọ́run kọ́kọ́ ṣe tó dá ayé àti ọ̀run tán fún ọjọ́ mẹ́fà, tó sinmi lọ́jọ́ keje, ó ṣẹ̀ tún wò pé a kò dáa kí ọkùnrin yìí máa dá gbé, ó tún kùn ní oorun, ó tún yọ egungun kan, ó tún fi dá obìnrin. Iṣẹ́ àmì àkọ́kọ́ tí Jésù kọ́kọ́ ṣe tí a kọ sílẹ̀ níwèé Jòhánù, òun náà ni níbi ní ìgbéyàwó Kánà ní Gálílì. Èyí túmọ̀ sí pé ìgbéyàwó ṣe pàtàkì sí Ọlọ́run. Ó ṣe pàtàkì sí Ọlọ́run, ó jẹ́ ohun tí Ọlọ́run lọ́wọ́ sí, ó jẹ́ ohun tí Ọlọ́run fẹ́. Ìdí mẹ́ta tá máa ń sọ fún wa ní ọjọ́ ìgbéyàwó wípé a ṣe dá ìgbéyàwó sílẹ̀, ó ní ìdí àkọ́kọ́ fún àjùmọ̀kẹ́gbẹ́. Genesis 2:18. Bíbélì wípé kò dáa kí ọkùnrin náà kó sì máa dá gbé. Èmi ò ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. Kí ni ìtumọ̀ olùrànlọ́wọ́? Olùrànlọ́wọ́ lẹ jẹ́ fún ara yín. Ṣé ẹ̀ ń ṣe ojúṣe gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́? Ẹ̀yin ìyá mi nínú Olúwa, ẹ̀yin bàbá mi, ṣé ẹ̀ ń ṣe ojúṣe gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́? Ṣé ẹ jẹ́ olùrànlọ́wọ́ ní tòótọ́, àbí ẹ jẹ́ olùrànlọ́wọ́ lónìí nítorí àǹfààní tẹ́ fẹ́ rí gbà lọ́la tó bá di ọ̀túnla kẹ́ lọ? Àbí ẹ jẹ́ olùrànlọ́wọ́ ní tòótọ́ tẹ́ ń ṣe nítorí Ọlọ́run tí ò ń ṣe nítorí èèyàn lẹ ṣe ń ṣe? Ọkọ yín wà dáadáa torí Ọlọ́run lẹ ṣe ń ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ìyàwó. Ìyàwó yín ò wà dáadáa nítorí Ọlọ́run lẹ ṣe ń ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ọkọ. Ká lè kọ sílẹ̀ fún yín ní ọ̀run pé ẹ ṣe ojúṣe yín gẹ́gẹ́ bí ọkọ àbí bí aya. Ìkejì, Genesis 1:27-28. Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara rẹ̀, akọ àti abo ni ó dá wọn. Ó sì súre fún wọn, ó ní ẹ máa bí sí i, sì máa rẹ̀ sí. Ọlọ́run súre fún yín, ó súre fún mi, ó súre fún àwọn ìyá ńlá wa, ó súre fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọn, ó ní ká máa bí sí ká sì máa rẹ̀ sí. Tí kò bá sí akọ, tí kò bá sí abo, kò lè ṣeé ṣe fún wa láti máa pọ̀ sí lórí èpẹ̀. Kò sọ nípa ìgbéyàwó tá a ṣe ń rí sí tọkọ ń fẹ́ ọkọ tí abo ń fẹ́ abo o. Èmi ń sọ nípa ohun tí Ọlọ́run fẹ́ ni o. Mi ò sọ nípa eléyìí tí a ń fi ọgbọ́n orí wa ṣe o. Nínú ohun gbogbo tí Ọlọ́run dá a ti ń tún dá, gbogbo tí Ọlọ́run ṣe a ti ń tún ṣe. A rí pé Ọlọ́run ò ṣe dáadáa lójú tiwa, à ń tún ṣe.
Òun ló fa tọkọ tí ọkùnrin fi ń fẹ́ ọkùnrin, tí obìnrin fi ń fẹ́ obìnrin. Èmi ń sọ nípa ìlànà Ọlọ́run tó dá akọ tó dá abo, mi ò sọ nípa àtúndá àwọ̀ ẹ̀dá o. Ìdí kẹta, Kọ́ríńtì kínní orí 7 ẹsẹ̀ 2, ìdí kẹta tí a fi dá ìgbéyàwó sílẹ̀. Ṣùgbọ́n nítorí àgbèrè, kí oníkálukú ọkùnrin kó lọ ní aya tirẹ̀, kí olúkálukú obìnrin kó lọ ní ọkọ tirẹ̀. Nítorí àgbèrè, láti lè mú ọ̀nà àgbèrè kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, a ní kó oníkálukú kó fẹ́ aya, oníkálukú fẹ́ ọkọ. Ìdí tẹ́ wá wò tẹ́yin fi wá fẹ́ ọkọ tiyín o, ẹ ní láti mú sínú ìdí mẹ́ta yìí. Ìdí tó wù tẹ́yin fi fẹ́ aya tiyín, ẹ ní láti jẹ́ kó dúró lórí ìdí mẹ́ta yìí. Nítorí pé Ọlọ́run ni olùdásílẹ̀ ìgbéyàwó ńlá dẹ̀ láti ṣe foundation ìgbéyàwó wa. Tá a bá yọ Ọlọ́run kúrò nínú ìgbéyàwó wa, ìgbéyàwó wọn á forí ṣánpọ́n. Ẹni tó mọ̀ wá wù, kò sẹ́ni tó da, obìnrin ò da, ọkùnrin ò da, obìnrin da, ọkùnrin da. Ṣùgbọ́n tá a fi Ọlọ́run ṣe foundation, a fi ṣe ìpìlẹ̀ ẹsẹ̀ ìgbéyàwó wa. Bọ́kọ bá ṣe aya wọn á dáríjì ara wọn, báya bá ṣe ọkọ wọn á dáríjì ara wọn, ò ní gbẹ̀san, wọn ò ní dúró di ọjọ́ ọ̀la pé ẹ filẹ̀, ẹ jẹ́ ń bá bò ó, ẹ jẹ́ kó ṣáà máa ṣe léè tó wù, tó bá di ọjọ́ ọ̀la máa fi hàn pé mo jù lọ. Tá a bá níbẹ̀rù Ọlọ́run nínú ìgbéyàwó, a ní dúró di ọjọ́ ọ̀la ká tó bínú síra wa, á pe ara wa, ọkọ o, nǹkan tẹ́ ṣe kò tẹ́ mi lọ́rùn o, aya o, nǹkan tẹ́ ṣe kò tẹ́ mi lọ́rùn. Á dẹ̀ parí síbẹ̀, kò sí àwáwí, kò sí àwáwí pé I'm the head, èmi ò lè sọ bẹ́ẹ̀ yẹn fún mi, èmi ni mò ń dáná, ò lè sọ bẹ́ẹ̀ fún mi, kò ní sí àwáwí. Nítorí gbogbo tí Ọlọ́run dá takọtabo ló dá wọn, ó sì dá wọn ní dáradára. Ó sì ní kán fi ọ̀wọ̀ fún ara wọn, kán fún ara wọn ní àpọ́nlé, kán gbọ́rọ̀ síra wọn lẹ́nu. Ó máa ń yà mí lẹ́nu nígbà tá a bá mú ẹsẹ̀ kan nu Bíbélì, tá a mú yòókù tá a sọnù. Obìnrin ló gbọ́dọ̀ ṣe báyìí nínú ìgbéyàwó, obìnrin ló gbọ́dọ̀ ṣe báyìí nínú ìgbéyàwó, obìnrin ló gbọ́dọ̀ ṣe báyìí nínú ìgbéyàwó. Wọ́n á ń sú àwọn obìnrin. Bẹ́ẹ̀ dẹ̀ ni Bíbélì ò sọ nǹkan tí à ń sọ yìí, a fi ń tẹ́ ìfẹ́kùfẹ́ ara wa lọ́rùn ni. Gbogbo wa la mọ̀ Bíbélì, ẹ jẹ́ ká kà á dáradára, ẹ jẹ́ ká ṣe ìfẹ́ Ọlọ́run nítorí ọjọ́ ńlá, ọjọ́ ẹ̀rù, nígbà tí ó ku ẹ̀yin nìkan, tí ó ku èmi nìkan, tẹ́ ẹ̀ ní síbẹ̀, tẹ́mi náà ní síbẹ̀ níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe ó bá ṣe ká ṣe. Kọ́ríńtì kejì orí 7 ẹsẹ̀ 5. Ṣe fà sẹ́yìn kúrò lọ́dọ̀ ara yín bí kò ṣe nípa ìfìmọ̀ṣọ̀kan, kí ẹ̀yin kó lè fi ara yín fún àwẹ̀ àti àdúrà, kí ẹ sì jùmọ̀ pàdé, Sátánì má bàa dán yín wò nítorí àìlè mú ara dúró yín. Ẹ̀yin màámi, kí Sátánì má bàa dán wa wò, kí Sátánì má bàa dán àwọn ọkọ wa wò. Bíbélì wípé kí a má ṣe fà sẹ́yìn kúrò lọ́dọ̀ ara wa. Ìdí nìyí tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìbálòpọ̀ láàrin ọkọ àti aya. 2 Corinthians 2:11 ó wípé kí Sátánì má bàa rẹ́ wa jẹ, nítorí náà wa kò lè ṣe aláìmọ̀ àrékérekè rẹ̀. Àrékérekè èṣù ní ká máa sọ pé kò yẹ kó máa sọ̀rọ̀ ní orí pẹpẹ ní gbangba lórí ìbálòpọ̀ ọkọ àtaya nítorí ohun àṣírí ni. Ká máa sọ pé kò yẹ kẹ́ sọ ní gbangba, kò yẹ kẹ́ fi ṣèwàásùn, kò yẹ kẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. Àrékérekè Sátánì ni. Nítorí pé Sátánì ń lò láti fi da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú. Sátánì ń lò láti fi mú ọkàn ọ̀pọ̀lọpọ̀ gbóná. Sátánì ń lò láti sọ pé kí ọ̀pọ̀lọpọ̀ sọ pé ó ti sú àwọn. Many among us are dying in silence. Nítorí a sọ pé kò yẹ ká sọ, kò yẹ ká sọ. But tó wà nínú Bíbélì, nǹkan tá à ń sọ, nǹkan tó wà nínú Bíbélì ni. A dẹ̀ ń ka Bíbélì. So kí ló dé ta wá ń bò ó, a wá ń cover ẹ̀, à ń tanra wa, à ń bò ó. Èṣù wá ń lò ó, èṣù wá ń lò ó. Ohun tó burú jù ni pé kí ìdílé ọmọlẹ́yìn Kristi kó máa dàrú nítorí òpè, nítorí àìní ìmọ̀ àti òye. Ohun tó burú jù pátápátá nìyẹn. Kò ń ṣe ohun tó burú kí ìránṣẹ́ Ọlọ́run kan wàásù nípa ohun tó tún ilé ṣe, ṣùgbọ́n ohun tó burú jù ni wípé kí ìdílé ọmọlẹ́yìn Kristi kó dàrú. Ha, mi gbọ́dọ̀ sọ, ha, mi gbọ́dọ̀ sọ, ha, tí n bá sọ, ojú ọ̀nà fi máa wò mí. The moment ẹ ti jẹ́ ọkùnrin, tẹ́ ti jẹ́ obìnrin, tẹ́ dẹ̀ ṣègbéyàwó, tẹ́ dẹ̀ lóyún, tẹ́ dẹ̀ ń bímọ, ojú ọ̀nà tó fẹ́ fi máa wò yín. Ta ni ò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ kí ọmọ oyún tó dé, kí ọmọ tó dé? So ojú ọ̀nà fẹ́ fi máa wò yín. Ṣé kẹ́ wá kọwọ́ bẹ̀ṣẹ̀ yẹn ló wá dáa? Àwa kò lè ṣe àìmọ̀ àrékérekè Sátánì. Nítorí ẹ̀gbà tó di ẹlẹ́ẹ̀keje, òun ni mo ṣe sọ wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí. Ó ṣe nǹkan tó dáa ká máa pretend all is well, all is well, whereas nothing is well. Kò ṣe nǹkan tó dáa. Daddy nǹkan àwọn wà, olówó orí mi, kíní kan, mummy nǹkan, oh my sweetie, my lover, ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ nulẹ̀, ẹ̀dẹ̀ jọ ń sun orí bẹ́ẹ̀dì kan náà. Kò ń ṣe ohun tó dáa ká máa pretend. Ohun tó burú pátápátá gbà ni. Wọ́n ní lo àìnímọ̀, àìní òye, àìsọ̀rọ̀ yìí síta láti fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀, láti mú èròkérò wọnú ẹlòmíì, Láti mú kó di òróǹro àti oníkanra. Ẹlòmíì ẹ̀ máa wò pé kí ló ṣe tó ń ṣe báyìí, nǹkan tó ń ṣe wà lára ẹ̀. Nítorí àìsọ̀rọ̀ síta, nítorí àìgbọ́ òtítọ́, Sátánì wá ń dáná sí lára, ó wá ń rẹ́ yín jẹ, ọkàn yín wá wúwo. Ó di èèyàn méje mo ṣe sọ tó bá mi sọ̀rọ̀ lórí wípé kí obìnrin kó máa fi oorun du ọkọ wọn, wípé kí ọkùnrin kó máa fi ìbálòpọ̀ du ìyàwó wọn. Ẹ̀yin ìyá mi, ṣé fẹ́ lé wọn síta ni? Ṣé fẹ́ lé àwọn bàbá wa síta ni? Ẹ fẹ́ kán lọ ní nǹkan tí kò tọ́ níta, májẹ̀mú òdì tán ti gbé láti ta, ìfàyàlú àyà, májẹ̀mú ẹ̀jẹ̀, májẹ̀mú ìfàyàlú àyà tán ti lọ ní níta, kán wá gbé báyìí nínú ilé nítorí àìkíyèsára yín. Kán lọ gbé ogun ológun, kán tẹ́rí sí, kán gbé, kán wá gbé báyìí nínú ilé. Àbẹ́mọ̀ kán gbé bọ̀ wá báyìí nínú ilé. Yàtọ̀ sí àìsàn, àìsàn wà ń bẹ̀, ṣùgbọ́n ogun ìfàyàlú àyà, ogun ẹ̀jẹ̀, kán lọ rù, kán wá gbé báyìí nínú ilé nítorí àìkíyèsára yín, nítorí àìmọ̀kànmọ̀kàn yín, nítorí pé ń parọ́. Wọ́n á gbé ogun ológun, wọ́n á gbé báyìí nílé. Má jẹ́ káwọn ọkọ wa sọ ìjọba ọ̀run nù nípa ìwà wa. Ẹ má yẹ kán wáyé asán, nítorí tán bá wá tẹ́ ẹ̀ ṣe nǹkan tó yẹ kán ṣe, tí wọ́n ronú ronú tán lọ bá obìnrin míì, tán wá parí eré ìje wọn síbẹ̀, tán wá di ìrọ̀rùn àpáàdì, ẹ̀yin lẹ tí wọ́n tẹ́ jẹun wáyé asán. Obìnrin kóbìnrin, obìnrin kóbìnrin tó bá tilẹ̀kùn ṣọ́ọ̀bù ìsàlẹ̀, tó bá mú kọ́kọ́rọ́ pamọ́ tàbí tó bá jùnù fún ọ̀sẹ̀ kan, fún ọ̀sẹ̀ 2, fún oṣù kan, fún ọdún kan, ìkà nìyí, ìkà burúkú nìyí. Ẹ ní ìdí kankan láti tilẹ̀kùn ṣọ́ọ̀bù ìsàlẹ̀ yín kẹ́ wá fi kọ́kọ́rọ́ pamọ́ fọ́jọ́ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, oṣù 6. Kò ẹ̀ ní ìdí kankan. Tẹ́ bá tún ṣe bẹ́ẹ̀, ìkàlẹ̀ ń wù ó. Ìwà ìníbẹ̀rù Ọlọ́run, ìwà ìtẹríba sí ìfẹ́ Ọlọ́run, ìwà amójọra mi lójú, ìwà èmi nìkan mo fẹ́ fìyà jẹ, ó ṣẹ̀ mí, mo fẹ́ fìyà jẹ, kò dẹ̀ yẹ ká gbọ́ láàrin ara wa. Gbàtẹ́ mọ̀ pé máa tilẹ̀kùn ṣọ́ọ̀bù ìsàlẹ̀, máa mú kọ́kọ́rọ́ pamọ́, kí lẹ fẹ́ wọn fún? Kí lẹ wọnú ìgbéyàwó yẹn sí? Ìgbà tẹ́ mọ̀ pé máa tilẹ̀kùn ṣọ́ọ̀bù ìsàlẹ̀, máa mú kọ́kọ́rọ́ pamọ́, kí lẹ wọnú ẹ̀ fún? Àbí ẹ mọ̀ wípé láti mú ọ̀nà àgbèrè kúrò, ó jẹ́ ìdí pàtàkì kan nínú ìdí tí a fi dá ìgbéyàwó sílẹ̀? Sọ àwọn tó experience domestic violence o, tó bá jọ́rọ̀ domestic violence là ń sọ, is a different thing o. I'm not talking about domestic violence, à ń sọ nípa ìbálòpọ̀ láàrin ọkọ àti aya. Tó bá jẹ́ domestic violence, ẹ máa fi ara yín sílẹ̀, kẹ́ má para yín, kó má tó di pé ẹ tún gba dá ẹ̀ṣẹ̀ apànìyàn fúngbà díẹ̀ wọ́n fi dá sí i kó fi lójútùú. So but mi ò sọ nípa domestic violence, à ń sọ nípa ìbálòpọ̀ láàrin ọkọ àti aya. Ọ̀nà kan ṣoṣo tẹ̀dẹ̀, ìdí kan ṣoṣo tẹ̀dẹ̀ fi lè fi ọkọ àbí aya sílẹ̀, ó ní wípé tó bá ń ṣe àgbèrè. Ṣùgbọ́n kinní kan tó wá jọ mí lójú, ó tún yà mí lẹ́nu ní ilẹ̀ Áfíríkà, tí ọkọ bá ṣe àgbèrè, wọ́n á ní kóbìnrin dáríjì, wọ́n á ní ẹ dáríjì, wọ́n á ní they are polygamous in nature. Just mo kọ́kọ́ gbọ́ ìrú bà mí pé ṣé bẹ́ẹ̀lì ló sọ yẹn àbí àwa èèyàn là ń sọ yẹn? They are polygamous in nature nílẹ̀ Áfíríkà. Tó ọkùnrin bá ṣàgbèrè, wọn á ní kíyàwó ẹ̀ dáríjì, pé kí ni big deal, kí lójú òrìrì, kò ṣàfọ afẹ́ fún ẹ, kò ṣàgbé wálé wá fún ẹ, dáríjì filẹ̀. Ṣùgbọ́n tí obìnrin bá ṣàgbèrè, wọn á dúró lé ọkọ ẹ̀ lọ́rùn pé kò lè jáde, lè jáde, lè kúrò lè, kò ń ṣe obìnrin gidi, ó lè pa ẹ́, ó lè kó bẹ̀. Ṣùgbọ́n tọkọ bá ṣe, wọn á ní kò ẹ filẹ̀, ìran ọkùnrin ló ń ṣe. Á dẹ̀ pera wa ní ọmọlẹ́yìn Kristi, ọmọlẹ́yìn Kristi. Ṣé Bíbélì là ń kà ní àbí culture? Á fi àyè gba culture láti máa kó bá wa. Tó bá yẹ pé Bíbélì là ń kà, yẹ kàkà Bíbélì. Tó bá yẹ culture la fẹ́ follow, yẹ ká follow culture. Culture kò ń ṣe Jésù ní Olúwa àti Olùgbàlà nínú culture. Nínú Bíbélì, tá a bá fẹ́ rí ọ̀run dé sí, Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Culture ó fàyè gba nǹkan tó bá wù ú. Nǹkan tó ṣe tọkùnrin fi ṣàgbèrè tán ní kán dáríjì, tóbìnrin ṣàgbèrè tán ní kán lè kúrò nílé. Kò ṣe Bíbélì ló sọ yẹn o, culture wa nìyẹn o. Mo bẹ̀ yín, mo tún yín bẹ̀ ní orúkọ Olúwa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin ìyá wa, mo bẹ̀ yín, ẹ dáríjì dádì, ẹ̀yin dádì, mo bẹ̀ yín, ẹ dáríjì àwọn mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ dáríjì gbogbo nǹkan kíkan tó nǹkan ti ṣe fún yín látẹ̀yìn tẹ̀yìn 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 láti 20 ọdún, 30 ọdún, tẹ wá fẹ́ gbẹ̀sẹ̀ lára wọn, tẹ fi sọ pé ẹ filẹ̀ nígbà tí n bá jẹ́ kó wú súnmọ́ mi, nígbà tí n bá jẹ́ kó fọkàn mi, mi dẹ̀ ní kúrò nílé ẹ̀, mi ní fàyè gbà láti lọ fẹ́ ẹlòmíì. Gbogbo àwọn àwáwí yẹn, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ já jáwọ́ ńbẹ̀, ẹ já jáwọ́ nú àwáwí. Matthew 6:14 to 15. Ó wí pé tá a bá dáríjì àwọn tó ṣẹ̀ wá, ó wí Ọlọ́run náà yóò dáríjì wá. Tí a kò bá sì fi ẹ̀ṣẹ̀ àwọn èèyàn jì wọ́n, tí Ọlọ́run náà kì yóò fi ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ já fa àwọn ọkọ wa mọ́ra.
Ẹ jẹ́ á fa àwọn ìyàwó wa mọ́ra. Ká fa àwọn mọ́ra, ká sọ̀rọ̀ dídùn sí wọn. My dear, darling, my honey, my bone, my rib, my man, my king, my love, my sweetheart. Ẹ jẹ́ ká sọ fún wọn, ká mú inú wọn dùn. Ẹlòmíì á máa gbọ́ ń ta àwọn ọkọ, ẹlòmíì á máa sọ wọn dẹ̀ sínú Kristi. Àwọn tá a dẹ̀ wá nínú Kristi, wọ́n ń pè my honey, sugar, daddy, darling, wọ́n ń gbọ́, wọ́n máa wò pé irú ayé wò lélẹ̀, ó dẹ̀ ń dùn wọ́n. Ẹ̀yin ọkọ wa, ẹ jẹ́ ká náà yí padà. Ẹ̀yin ìyàwó wa, ẹ jẹ́ ká náà yí padà. Nígbà tá a bá lè pe ọkọ wa ní my dear, my sweetheart, my darling, my honey, tá a dẹ̀ ń pe thank you dear, tá ń pe ẹlòmíì bẹ́ẹ̀, tá ń ṣe thank you dear sẹ́lòmíì, àgàbàgebè nìyẹn. Ó ń ṣe nǹkan tó dáa. Orúkọ tó da, orúkọ tó dùn, ọkọ wa ló yẹ ká fún. Orúkọ tó da, orúkọ tó dùn, aya wa ló yẹ ká fún. Ìdílé wa ò ní dàrú lórúkọ Jésù. Ìgbéyàwó wa yóò dùn títí di ọjọ́ alẹ́. Ẹ jọ̀ọ́, má jẹ́ ká tún gbọ́ láàrin wa mọ́ wípé ọkọ ó ń fi ìyà oorun jẹ ìyàwó ẹ̀, wípé aya ó ń fi ìyà ìbálòpọ̀ jẹ ọkọ ẹ̀. Ẹ jọ̀ọ́, má jẹ́ ká gbọ́ láàrin wa mọ́. Mo fọlọ́run bẹ̀ yín. Tó bá ní ohunkóhun, ẹ̀yin ọmọ Ọlọ́run, tó bá ní ohunkóhun tẹ́ rò wípé kò tí ì tán, tàbí ẹ ṣe fẹ́ ká resolve, tàbí ẹ ṣe fẹ́ ká sọ kúnnákúnná bí èmi àti yín nìkan, tí gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀, èmi tí ìfẹnu kan nǹkan tó ń ṣe yín, mi tí ìfẹnu kan ìdí tẹ́ ẹ fi tilẹ̀kùn ṣọ́ọ̀bù ìsàlẹ̀ tẹ́ fi ju kínù, mi tí ìfẹnu kan ìdí tẹ́ fi sípù báàgì ìsàlẹ̀ tẹ́ fi ju kínù, tí mi bá tí ìfẹnu kan, tó bá ní nǹkan míì tẹ́ tó fẹ́ ká sọ, mo rọ̀ yín, ẹ jẹ́ ká sọ. Tìjú ń bẹ, obìnrin lèmi náà, èmi náà lọ́kọ, sí tìjú ń bẹ. Mọ́mí ò gbọ́dọ̀ gbọ́, rárá, ẹ jẹ́ ká jọ sọ. Tó bá ní nǹkan tẹ́ tó fẹ́ ká sọ lé lórí, ẹ jẹ́ ká jọ sọ. Tẹ́ bá fẹ́ ká sọ síta, á tún sọ síta fún àǹfààní àwọn ẹlòmíì. Tẹ́ bá dẹ̀ fẹ́ ká jọ sọ láàrin ara wa, ká má sọ síta, á sọ láàrin ara wa, à ní sọ síta. Ilé yóò ní dàrú lórúkọ Jésù. Ilé yóò ní dàrú, ẹ níṣẹ́ fẹ́ lómi jẹ. Ayé ò ní fi ń ṣe yẹ̀yẹ́. Sátánì ò ní rí yín mú. Àrékérekè Sátánì ò ní dalé yín rú. Oyin ọ̀tun, adùn ọ̀tun á wọnú ìgbéyàwó wa. Ìgbéyàwó wa á dùn títí dọjọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù agbára wa. Ẹ ṣé o.